Tẹ́tí kí o gbọ́ ìpolówó yìí. Ó ti jáde. Kí ni? Fọ́ọ̀mù ìgbaniwọlé tuntun sí yunifásítì ọ̀run àpáàdì. Oríire dé wọ̀lú fún tẹrú tọmọ, tọmọdé tàgbà, tónílé tàlejò tó fẹ́ sunkún ayérayé. Àǹfààní ti wà láti gba fọ́ọ̀mù ìgbaniwọlé tuntun sí yunifásítì ọ̀run àpáàdì. Níbi tẹ́ ti láǹfààní àti máa ṣàbápàdé àwọn nǹkan olóró bíi ejò, paramọ́lẹ̀, àkekèé àti onírúurú nǹkan olóró mìíràn. Àyè yóò sì gbà yín láti máa kígbe oró yín ní kíkankíkan. Àwọn kọ́ọ̀sì tó wà nílẹ̀ rèé o. Faculty orí ibú, Department of Àṣeyìrí, School of Ìka Àbámọ̀ àti School of Mogbé. Bó o bá wá fẹ́ mọ̀ bóyá o pegedé, rí i dájú pé o jẹ́ ògbóǹtarìgì ẹni ibi kí o sì ní credit nínú irọ́ pípa, A1 nínú àgbèrè, B3 nínú ẹjọ́ ẹlẹ́jọ́. Bí o bá sì mọ̀ pé o dájú o lè pọmọ ọlọ́mọ láìro tìkúnlẹ̀ abiyamọ, o lè gba fọ́ọ̀mù direct entry sí yunifásítì ọ̀run àpáàdì. Àyàyàyà! Bí o bá fẹ́ ra fọ́ọ̀mù tirẹ̀, o lè ríra lówó pọ́kú ní àwọn ilé-iṣẹ́ bíi Top Class Aṣẹ́wó Hotel, nọ́mbà 32 Afíayé Street, Oṣòdì Àárín, tàbí nọ́mbà 66 Adigunjalè Christian ní ìdojúkọ 419 Street, Apáta sí Ìjàngbọ̀n. O sì tún lè ríra ní àwọn ilé-iṣẹ́ bíi ilé ọtí àwùjọ amúgbó àti àárín gbùngbùn ibùdó ẹlẹ́yẹ ládùúgbò rẹ. Fọ́ọ̀mù ìgbaniwọlé sí ọ̀run àpáàdì níbi tí ẹkún ìpayín gèké gbé wà. Ó ti jáde o. Lọ́ra tiẹ̀. Ìkéde yìí wá láti ẹnu Olúṣèyí Adéyẹyè aka Alásàfẹ́ pé dídé Jésù kù sí dẹ̀dẹ̀. Àyànfẹ́ múra.